Èmi Àjàní ni.
Kí ló kó sí i?
Èmi Àjàní ọmọ Sẹ́ríkì bàbá lógún títí fara ti bọ́ tó rà bọ́ kọ́ ni òtún rà bọ́ kókó ọjọ́ tó pọ̀ lógún ló pọ̀ yìí bọ́. Èmi wọ̀ rẹ̀ kí bàbá rẹ̀ rúkẹ́rú kí lẹ̀ wí.
Lọ bọ́ṣọ ilẹ̀, o ò lè wọ́n bí.
Kí ló ṣẹlẹ̀? Ṣé àwọn tí pé mo sọ fún yín wípé mo ti ṣọ́ ibi mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé ní tí ò bá gbódúgbóyà kò lè sọ bẹ́ẹ̀? Abẹ́ gbàgbé, ẹ ti gbàgbé aṣọ tí mo jogún lọ́wọ́ bàbá mi tí mo fi ń ṣọ́ gbogbo àwọn ibi tí mo sọ yìí. Òòrè wọn bí alájà ó lè kàn dáa. Ó lè àwọn olè tó bá wà bí kí wọ́n yọjú síbí láti bí dé gbogbo àdúgbò yìí nísàlẹ̀ ibi tó wù kó lè wù, kò sí olè kankan tó bá wà àdúgbò yìí mọ́.
Jọjọ kan lọ bọ, màá rán uniform fún ẹ, o ò lè máa wọ nǹkan báyìí bí.
Mi gbọ́.
Jọ bọ bọ.
Ọgẹ jọ torí Ọlọ́run, ẹ ní sórí burúkú, ẹ jẹ́ kí n wà báyìí. Kódà kẹ́ fẹ́ lọ sí church kẹ́ ní kí n tẹ̀lé yín lọ́mọ yìí máa débẹ̀rẹ̀.
Lọ bọ́ aṣọ iná mi ní wọlé àfi tó bá bọ̀.
Ẹ mọ yìí, Ọlọ́run, ẹ mọ yìí, mo yìí máa fún yín lẹ́bùn mu. Tẹ́ bá fẹ́.